Ṣe ń lọ lọ́wọ́ lọ́wọ́ ní Ìlàjú Gàrí Factory, eléyìí tó wà ní Ìlàjú Village, along Eruwa Road, ní ìjọba ìbílẹ̀ Ìdó Local Government, nípínlẹ̀ Ọ̀yọ́, lórílẹ̀‐èdè Nàìjíríà. Ibi tí factory yẹn wà, òun náà níbi tí ẹ̀ ń wò yìí. Iṣẹ́ ti ń lọ ní rabaji gan. Ní kò pẹ́ kò jìnnà sásìkò tí a wà yìí, iléeṣẹ́ yìí yóò tún mọ́ po gàárì pọ̀ fún jíjẹ gbogbo àwọn ọmọ káàárọ̀ oòjíire, ọmọ Odùduwà, àti fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Iṣẹ́ ti bẹ̀rẹ̀. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, Gómìnà Olúwaṣèyí Mákindé gbọ́ gbàjarè àwọn bàbá tí Ọlọ́run lò tí wọ́n dá Ìdó Ìbàdàn Farmers Cooperative Society kalẹ̀, nígbà tí wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo ọmọ káàárọ̀ oòjíire, gbogbo ọmọ Odùduwà àti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé iléeṣẹ́ yìí, pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ bàbá wa olóògbé ògbóǹtarìgì olóṣèlú ni olóògbé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tí wọ́n gbé kalẹ̀. Onímọ̀ ẹ̀rọ Olúwaṣèyí Mákindé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, gbéra ní kété tí wọ́n rí fọ́nrán tí ikọ̀ Movistar TV tá a ṣe fún Ìdó Ìbàdàn Cooperative Society. Wọ́n dẹ̀ wá sí ibi tí factory náà wà. Eléyìí ó arrest mind gómìnà Ṣèyí Mákindé. Lẹ́yẹ òṣọ́kà náà ni gómìnà Olúwaṣèyí Mákindé ránṣẹ́ pé àwọn ìgbìmọ̀ Ìdó Ìbàdàn Cooperative Society. Wọ́n bá wọn ṣe ìpàdé pọ̀, wọ́n dẹ̀ gbìyànjú láti gbé owó jáde wípé kí àwọn engineers kí wọ́n lọ bẹ̀rẹ̀ iṣẹ́ bí iléeṣẹ́ yìí ó ṣe dìde. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, yàtọ̀ sí pé gàrí ó máa jáde ní bíbá ìfún jíjẹ tí ó mú kí ìṣẹ́ àti òṣì, ìyàn kó kúrò ńlẹ̀ ní ìpínlẹ̀ wa àti ní gbogbo ilẹ̀ ọmọ Odùduwà. Wọ́n tún rò wípé ẹ wo iye ènìyàn tí ó máa ṣiṣẹ́ nínú fátìrì yìí tó bá dìde. Àwọn nǹkan wọ̀nyí ló jẹ́ ohun tó mú gómìnà onímọ̀ ẹ̀rọ Olúwaṣèyí Mákindé lọ́kàn láti wípé kí fátìrì yìí kó dìde ní kíákíá. Iṣẹ́ ti bẹ̀rẹ̀ ní pẹrẹwu báyìí, tí ẹnjíníà tó dẹ̀ ń ṣiṣẹ́ ń bí báyìí fún àwọn bàbá yìí ní ọ̀sẹ̀ 8 gbáko wípé iléeṣẹ́ yìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní mọ̀ test run ẹ̀. Èyí ń sọ fún gbogbo ọmọ Odùduwà, gbogbo ọmọ káàárọ̀ oòjíire wípé iṣẹ́ ọwọ́ Awólọ́wọ̀ sẹ́ àní kò lè parun. Èyí ló mú kí àwọn Ìdó Ìbàdàn Cooperative Farmers Society kí wọ́n máa dunnú sì máa fi ìdùnnú wọn hàn sí gómìnà onímọ̀ ẹ̀rọ Olúwaṣèyí ọmọ Mákindé.
Ọ̀yá, báwo ni àwọn eléyìí ṣe jẹ́ sà?
Ní the old design of the garri processing plant. Peeling machine tó wà níbẹ̀ ni.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Tẹ́ ẹ gbọ́n yọ.
Tá a kó kúrò, àwa ṣe modern peeling machine sínú ẹ̀ báyìí. So this machine, ó ń lo abrasive material tó wà made from chemicals tó dẹ̀ lè ní side effect. So modern system wá require pé ká má lo that abrasive material mọ́. So new system yẹn la wá put up láì.
Ok, so ibẹ̀ lẹ ti gbé gbogbo àwọn eléyìí jáde.
Ká gbé àwọn eléyìí jáde. Kò
Kí lélẹ̀?
It's just a tray láti fi fọ ẹ̀gẹ́. Wọ́n máa ń try láti peel àwọn ibi tí kò bá peel tán. Ojú tray tán ti ń ṣe ìyẹn ni.
Irú machine.
Àwọn tank wo lélẹ̀? Àwọn tank
Àwọn tí wọ́n bá ti ṣe grating tán, wọ́n máa ń kó síbẹ̀ láti fún un ní fermentation.
Tí wọ́n bá
Division mi gangan ni. Àwọn ilẹ̀ yìí, Ṣé ti factory náà ni àbí?
10 acres. 10 acres ní ọba ẹ̀.
10 acres of land.
Lọ́kọ̀ odògùn sálẹ̀.
Lọ́kùn ló bódó odògùn làálà.
Bó ṣe lọ yìí.
Yes.
Èrò machine.
Pẹ̀lú ògùn Ọlọ́wọ́ fẹ́ẹ̀ dé sí tí wọ́n clear rẹ̀. Àwọn ṣe é.
So kì í ṣe pé wọ́n ti di condemn finally.
Rárá, rárá, wọ́n ì máa lò ó. Ara tí wọ́n tò padà nìyẹn o.
Ok. Ah, ó ga o.
Mọ̀ ń bọ̀ àbáyé lábúlé.
Mọ̀ mọ̀ pé eléyìí à ń já ẹ̀gẹ́ gbà sílẹ̀ ni àwọn gbogbo sẹ́ẹ̀mì àwọn tí ẹ̀rí sẹ́mẹ̀ tó Nígbà wọn ni wọ́n kó ẹ̀gẹ́ yẹn lọ sílùú èbó, àwọn tó ń forí tì í àtún forí tì í títí tó lọ́wọ́ pé tó wọ́n ní gàrí ẹ̀jẹ̀ bá dojú ní àwọn máa dé nìyí tí wọ́n ń lànà.
Àwọn òṣìṣẹ́ bí tẹ́lẹ̀. Bàbá, ọ̀rọ̀ tẹ̀ sọ ìtọ́dún mélòó?
Ọ̀pọ̀ Ó ti di 40 ọjọ́ lọ pẹ̀lú.
40 ọdún. 40 ọdún. Kí ló ń kọ́ tí?
Èmi ní táyà akúbẹ̀wá ọmọ làlá tẹ̀lé wà pa.
Àwọn ọmọ òṣìṣẹ́ nínú fátìrì yìí ń gbà yẹn. Ọdún mélòó tẹ̀ ń ṣiṣẹ́ ń gbà yẹn?
Àpọ̀ àpọ̀.
Ọ̀tọ̀ 100
Ọ̀tọ̀ ní tẹ̀sẹ̀ tiwọn, ọ̀tọ̀ ní tẹ̀sẹ̀ tiwa, ọ̀tọ̀ ní tẹ̀sẹ̀ tàwọn obìnrin tí wọ́n ń dẹ̀gbẹ́ sórí ẹ̀sìn pílẹ̀. Ẹ̀ bó ṣe rí nìyẹn.
Ibi ilẹ̀ yìí ń gbé.
Ẹ̀mí gbà ibi náà lọ́lọ́wọ́ kádà mọ́gbà ibi tí mo ti ń dáko díẹ̀ díẹ̀ díẹ̀.
Ẹ ṣeun bàbá. Iléeṣẹ́ ètò tí wọ́n fẹ́ dìde padà, ó tiẹ̀ ti dìde ní kápẹ́.
Inú wa ti ẹ̀dùn tí àwọn wá bẹ̀. Èmi ti dọ́dọ̀ mọ́níjà tó ń ṣe bẹ́ẹ̀ pé ẹ farabalẹ̀ ṣe dáadáa o. Ilé iṣẹ́ tí wọ́n sọ pé a máa jèrè ẹ̀ lọ títí èèyàn Awólọ́wọ̀.
Ẹ ṣeun bàbá.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun.
Táǹkì omi àbí?
Táǹkì omi méjì ló.
Ó yẹ ṣàlàyé sà.
Táǹkì omi méjì ló wà. Eléyìí wà ẹ̀yìn, èyí la fẹ́ tún ṣe pé kó lè gbà more water for usage.
Ok.
Wọ́n ti sọ fáwọn máa kọ́pù ẹ̀ padà.
So máa bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀ láìpẹ́.
Owó náà ni gbogbo owó ni owó bá délẹ̀ ní gbogbo ńgbẹ́ bẹ̀ padà wá bàbá, ńgbẹ́ bẹ̀ padà ní ìsìn bàbá ẹ mọ̀ wọ̀rí pẹ̀lú ògùn Ọlọ́run kan ti da.
Gbogbo ọmọ Yorùbá lẹ́ ń sọ yẹn fún pé ìgbà tí iléeṣẹ́ Yorùbá tó fi padà wá.
Ńgbẹ́ tí gbogbo tẹ́ bẹ̀ padà wá báyìí, gbogbo iléeṣẹ́ yìí ti da.
Olúwa ṣeun.
Kẹ́ mọ̀ jẹ gàrí ìrọ̀rùn lókù.
Èmi kò gbé gàrí lọlé.
Ọlọ́mọ ọmọ ṣàánú Awólọ́wọ̀ mi ọba wà lọ.
Àmín.
Aláàánú mẹ̀kúnnù pẹ̀lú ọmọ tó bí Olúwaṣèyí ọmọ Mákindé Abíọ́dún, ọmọ rẹ̀ ni gbogbo ẹ̀dá ń pera wọn lọ́mọ rẹ̀, wọ́n sọ ọmọ rẹ̀ o.
Mákindé lọmọ Mákindé ni ọmọ
Wọ́n sọ ọmọ rẹ̀ o, àwọn ọmọ lọ́mọ rẹ̀ o.
Ṣèyí Mákindé lọmọ Awólọ́wọ̀.
Ẹnjìnìà Ṣèyí Mákindé ni ọmọ Awólọ́wọ̀ táwa mọ̀ tó dájú tó ṣe dáadáa fún ìgbẹ̀yìn Awólọ́wọ̀.
That is all.
Ó ṣe dáadáa.
Kò fẹ́ kí iṣẹ́ rẹ̀ ó bàjẹ́, tí ẹ̀ ló sì ní bàjẹ́, iṣẹ́ tiẹ̀ náà tó dá sí.
A fi ń dá ọmọ kóòtù òjíire lójú pé lágbára lọ́wọ́ Ọlọ́run, Ṣèyí Mákindé sì ń bọ̀ wá di ààrẹ orílẹ̀-èdè Lágbára lọ́wọ́ Ọlọ́run, kò ní kúrò ní gómìnà kó pòun fẹ́ ṣe sẹ́nétọ̀.
Pẹ̀lú ògo Ọlọ́run. Láyé àyùn ti lọ.
Agbára Ọlọ́run.
Kò ní kúrò ní gómìnà lágbára lọ́wọ́ Ọlọ́run o, kó fẹ́ ṣe sẹ́nétọ̀.
Ọlá àlẹ́ tá a wà bí tá a dúró sí.
Iwájú ni ó máa lọ lágbára lọ́wọ́ Ọlọ́run. Gómìnà wa pé bá a ṣe pè wọ́n, wọ́n dìde, wọ́n yá wa lórí.
Gómìnà wo?
Gómìnà Olúṣèyí Abíọ́dún Mákindé. Wọ́n ṣèwúrí fún wa púpọ̀, wọ́n jẹ́ pé wọ́n fún wa ní owó pé ká lọ rè gbé iléeṣẹ́ yìí dìde. Bó tiẹ̀ jẹ́ wípé wọn àti ì fún wa tán o, ṣùgbọ́n èyí tí wọ́n fún wa ń bẹ̀, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé à ń rí lò lérí iléeṣẹ́ yìí. Ó sì a sì ń rí iléeṣẹ́ yìí wò ní wò ìdùnnú tó múnú wa dùn. Even ngbà tí mo dé ibi láàárọ̀ yìí, mo ti béèrè lọ́wọ́ ẹnjìníà pé ǹjẹ́ gómìnà tí ìránṣẹ́ wá wo iléeṣẹ́ yìí, bóyá kọmíṣánná tàbí dàrẹ́tọ̀ ti wá, wọ́n làwọn ò tí ì rẹ́ nìkan.
Wọ́n ní wọ́n tí ì rí wọn.
À ń dúpẹ́ bákan náà lọ́wọ́ iléeṣẹ́ ayánilówóṣòwò, àwọn cooperative,
Ministry of Commerce, Commerce Industry and Cooperative.
Pàápàá kọmíṣánná wa, permanent secretary wa.
Èwo nínú àwọn commissioner?
Commissioner fún Commerce and Industry. Commissioner Adébísí.
Engineer abi, I'm sorry, permanent secretary PS Oyèdélé àti director wa Alhaja Adédèjì, wọ́n bá wa fọwọ́sowọ́pọ̀ púpọ̀, wọ́n bá wa
Kí gbogbo ọmọ kóòtù òjìrè kọ́ mọ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tẹ́ ń dárúkọ yìí.
Lọ́wọ́ wọn, ẹ bá ní wọn dúpẹ́ lọ́wọ́ wọn. Wọ́n dípò kí ntọ́ yẹ ká máa dààmú fún bíi oṣù 3, oṣù 4, tá a bá ti débẹ̀, wọ́n sọ fún wa pé ibi báyìí ló dé dúró, ibi báyìí ló dé dúró.
àbọ̀dún kan.
Wọ́n sì gbé ìgbésẹ̀ tó jẹ́ pé ó mú iléeṣẹ́ yìí ṣe é wò lónìí.
Lẹ́ẹ̀kan sí, ó tọ́dún mélòó tẹ́ ti wà lórí wàhálà kí iléeṣẹ́ yìí ó dìde sà?
Ó ti tó nǹkan bíi, ó ti lé ní 30 ọdún tá a ti ń dààmú lé lórí.
30 ọdún?
Bẹ́ẹ̀ ni.
Látàyè ìjọba ológun?
Látàyè ìjọba ológun Pópóọlá. Ẹnjìnìà Pópóọlá ló ṣèlérí pé òun fẹ́ ràn wá lọ́wọ́. Ó kú ọ̀túnla lọ́jọ́ tó dá fún wa wípé ká wá fún owó ìrànlọ́wọ́ ni wọ́n gbàjọba lọ́wọ́ ẹ̀.
Olúwa o.
Láti ìgbà náà àti ìrí aláàánú títí di ìgbà tá a rí gọ́vnà Olúṣèyí.
Ìgbà tá a wá bọ́ sí ìjọba àwa ara wa wá ń kọ́, kí ní ń ṣẹlẹ̀? Ẹ yọjú sáwọn gómìnà tó ti jẹ sẹ́yìn.
A yọjú gẹ́gẹ́ bí ìbéèrè yín. A lọ sọ́dọ̀ irun gómìnà wa tó kù ńbẹ̀ lánàá, a lọ bá.
Olóògbé Isaac Abiola Ajimobi.
Isiaq Ajimobi. Wọ́n fò ní dòní, wọ́n fọ̀ ládọ́là fún wa.
Ọdún 8.
Kú ńbẹ̀. Tí n bá sọ yìí yóò jọ yín lójú. Alhaji Lam Adesina, ó ní secretary board of directors sí Ìdó Ìbàdàn níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ iléeṣẹ́ yìí.
Former governor of Oyo State.
Late. One of the former governors of Oyo State.
Yes.
Tó jẹ́ pé àjọ ń forí korí ni. Ìgbà tá a kó ẹ̀gẹ́ olọ́lọ́ tá a fẹ́ lọ kógi ẹ̀gẹ́ olówá mọ́tò fún wa tá à ń gbèrò pé kí iléeṣẹ́ yìí ó dìde nígbà náà. But síbẹ̀síbẹ̀, bá a ṣe gbìyànjú tó, àbójú àánú rẹ̀ pàdé títí tọ́lọ́ fi sọ pé kó fi ipò náà sílẹ̀.
Ìyẹn nígbà tí wọ́n padà wá di gómìnà.
Nígbà tó di gómìnà.
Ṣe náà ni wọ́n sì ń ṣàkọ̀wé?
Sẹ́rí, nígbà tó di gómìnà, òun gan la fi ṣe bàbá ẹgbẹ́ yìí. Ó jẹ́ pé òun ló di chairman board of directors.
Ẹni tó ti fìgbà kan jẹ́ akọ̀wé Ìdó Ìbàdàn Cooperative rí.
Tó ti jàkọ̀wé rí. Bẹ́ẹ̀ ni.
Tó padà wá di gómìnà.
Kó tó di gómìnà láti sọ di chairman. Ní ìgbà tí ó ṣe gómìnà, iléeṣẹ́ yìí wà ní tá a fọkàn sí pé tó bá bọ́ sí ipò yìí o, iléeṣẹ́ yìí ó dìde, ṣùgbọ́n Ọlọ́run ò fún ṣe.
Ọlọ́run ò fún wọn ṣe.
Ọlọ́run ò fún ṣe.
Gómìnà tó tẹ̀lé wọn náà nǹkan?
Lẹ́yìn ìgbà tó kú tán, àtúnfi ọ̀dọ̀ ìyàwó ẹ̀ sílẹ̀ tá a rò pé bóyá yọ mọ̀ọ́yàn tí Lọ́wọ́.
tó lè ràn yín lọ́wọ́.
Alọ̀dọ̀ Ládọjà náà tó sì
Nígbà tí Sẹ́nẹ́tọ̀ Ládọjà yóò du ipò sẹ́nẹ́tọ̀, iléeṣẹ́ yìí wà nínú iléeṣẹ́ tá a fi ṣe campaign lórí sẹ́nẹ́tọ̀ rẹ̀, ṣùgbọ́n nígbà tó débẹ̀ tán, kò rántí iléeṣẹ́ yìí. Now, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé nígbà tí gómìnà tó wà níbẹ̀ ní ìsinsìnyí, Ẹnjìnìà Olúwaṣèyí Abíọ́dún Mákindé débẹ̀, àbójú àánú rẹ̀ pàdé, àbójú àánú Ọlọ́run pàdé láì fara wọ́lẹ̀.
Báyìí, ibo wà ní iṣẹ́ dé dúró?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ní ìjẹjọ́ a wà níbí, torí a ti ṣèlérí fún ẹnjìnìà pé gbogbo ní kọmitì ọmọ wa bẹ iléeṣẹ́ yìí wò níbi tó ń bá a dé. Ìgbà tá a débí níjẹjọ, gbogbo ẹ́ńjìn tó ti wà lókè tí wọ́n ti sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, gbogbo ẹ̀ ló ti tú pátápátá tá a bá kankan mọ́. Mọ́ à ń bi léèrè pé àwọn ẹ́ńjìn wa bíi ń bo lọ́wọ́ o, ọ láwọn ti tú. Ṣùgbọ́n nígbà tá a dé lónìí, A ti ń rí àwọn kọ̀ọ̀kan tí a tún ti ń gbé dìde, so iléeṣẹ́ ti ń tẹ̀sí, àtúnṣe ń tẹ̀síwájú.
Kí gbogbo ọmọ kóòtù òjire, gbogbo ọmọ Odùduwà tí wọ́n wo fídíò tàkọ́kọ́ tí a pè ní "Ẹ̀yin ọmọ Odùduwà, ẹ dìde sí iṣẹ́ ọwọ́ Awólọ́wọ̀ kó má bàa parun". Fún àǹfààní ẹ̀yin tí ẹ bá ti wo fídíò yẹn, ẹ lọ sórí YouTube, ẹ lọ search fún, ẹ lọ wo fídíò Ìlàjú Gàrí Factory nígbà tí a wá síbí báyìí ní Movie Star TV. Bàbá.
Mọ̀ndáhùn.
Pẹ̀lú bí nǹkan ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, yóò tó ìgbà wo kí iléeṣẹ́ yìí tó lè bẹ̀rẹ̀ iṣẹ́ tí ó mọ̀ pọ̀ gàrí jáde?
Kí Olúwa ràn wá lọ́wọ́. Ẹnjìníà ló lè mọ ìgbà tí iṣẹ́ yìí ó parí, ṣùgbọ́n ìlérí tó ṣe fún wa ní ọ̀sẹ̀ 8, so ń lọ́wọ́ á mọ ìgbà tí.
Ṣebí ẹnjìníà náà wà níbí?
Ẹnjìníà wà níbí.
Ẹnjìníà.
Kò jìnnà púpọ̀ sí mi.
Ọ̀rọ̀ kàn yín sà. Nínú ọ̀sẹ̀ 8 tí ẹ fún àwọn bàbá wa, torí pé ohun tí ìjọba bá ti lọ́wọ́ sí, èyí tí wọ́n sọ pé àwọn mínísítírò tí ìwà ẹ̀ wọ́n sì ń bọ̀, wọ́n fún yín láàyè kẹ́ ẹ ṣiṣẹ́ yín débì kan ni, kó má jẹ́ pé gbà tí wọ́n bá dé, ipò inú igbó tó wà náà ni wọ́n bá. Àbáwọn náà ń wò ó pé ẹja fún wọn nígbà báyìí, ẹ̀yin lè má mọ̀.
Ẹ jọ̀ọ́, kí ẹnjìníà tó sọ̀rọ̀, kinní kan ló ká mi lára.
Yes sir.
Àwọn mínísírì tí ò wá, àwọn kọmíṣánná ní ọ̀kan ni wọ́n ti wá wo iléeṣẹ́ ìwọ́n rí nígbà tí irin yẹn wà lókè, tó wà nínú igbó.
Tó wà nínú igbó.
Tó bá jẹ́ pé wọ́n wá kó tó máa gbé irin sókè ni, wọn ìbá máa rírì iṣẹ́ tó ṣe. Wọn ìbá máa rírì iṣẹ́ tó ṣe. Nígbà tí wọ́n dé, wọn ò ní tí wọn ò bá bá irin yẹn lókè mọ́, tí wọ́n fẹ́ mọ́ lè dá ibi inú ilé táwọn wọ̀ níjó ní ìwò mọ̀mọ́.
So yóò tó ìgbà wo, ẹnjìníà? Àti pé nínú ọ̀sẹ̀ 8, ọ̀sẹ̀ mélòó ló ti kọjá?
Àti lo ọ̀sẹ̀ 3.
Ẹ sọ̀rọ̀ sókè sà.
Ọ̀sẹ̀ kẹta la máa parí, la fẹ́ tìbí ẹnu ẹ̀.
Ó kù 5 tí iléeṣẹ́ yóò dìde.
Bẹ́ẹ̀ni. Títí ìparí oṣù kínní 2021, ó yẹ kí a ti bẹ̀rẹ̀ sí ṣe test running.
ọdún 2021. Test running.
So owó ni ká má fi jẹ wá níyà.
Owó ni kí wọ́n má fi.
Jẹ wá.
Ah, bàbá ti ní gómìnà ti ṣètò bàbá.
Gbogbo ẹ̀ pọ̀, mo ní wọ́n fún wa ní owó díẹ̀ pé ká fi máa lọ báṣẹ́ lọ.
Ah, wọ́n fún yín yòókù. Ẹ àwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni gómìnà yìí.
Mo tiẹ̀ ti kẹ́ sára sí i.
Ẹ̀rí pé níjọ́ kìíní àná.
Tó bá jẹ́ pé ó ń gbọ́ àtẹ́wọ́ mi bí mo ṣe ń pàtẹ́wọ́.
Ẹ mọ̀ pa wọ́n rí.
Ó mọ̀ pé mo pàtẹ́wọ́.
Báyìí ń pàtẹ́wọ́ fún yìí.
Iṣẹ́ tí Ẹ gómìnà Ṣèyí Mákindé.
Gómìnà wo? Ìrìn àjò 40 ọdún àti nǹkan kan tí ò lójútùú, Ọlọ́run wá fojútùú sí báyìí nínú ìṣèjọba Olúwaṣèyí Mákindé, gómìnà ti ìpínlẹ̀ Ọ̀yọ́.
Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ Ṣèyí Mákindé. Ọlọ́run ó fún lálàáfíà ńjọ́ tá a bá ṣí tí ó lè wà láàrin wa.
Àmì àṣẹ. Àmì àṣẹ. Ẹ ṣé, mo dúpẹ́. Lábẹ́ bó tilẹ̀ kórí, iléeṣẹ́ wa yìí, Kingston Media TV, ṣì máa pè yín bàbá yìí wá sínú studio wa.
Á wà.
Gbogbo ohun tí à ń yà yìí, a máa ṣe àfihàn ẹ̀ nígbà tí ètò yẹn tí ó bá ń lọ. Ṣe ẹ promise pé ẹ máa wá?
Ọlọ́run fún wa lálàáfíà.
Ẹ ṣé.
Ọlọ́run fún wa lálàáfíà.
Ojú òní tí wà lẹ́ẹ̀kan sí bàbá.
Yes, sir.
Kí lẹ porúkọ yín?
Orúkọ mi ni Lásùn Fátọ́lá Dáìró. Ọmọ ìránṣẹ́ ẹgbẹ́
Àwọn tí wọ́n wà pẹ̀lú yín yìí, àwọn ọmọ àwọn yòókù yín ni. Bó nínú yín ṣe dùn tó?
Ah, tayọ̀tayọ̀ ni. Kódà àwọn tí bàbá wọn ti sílẹ̀ bora tí a ti rí, a sì tún ń retí wọn. Àpọn wọn dandan o, ṣùgbọ́n ó yẹ kí wọ́n wá. Ìyà tí bàbá wọn tọrọpọ̀ ló ń rò pé ìyà ni bàbá àwọn jẹ níjọ́un ni ò jẹ́ kí wọ́n wá. Ìyà ò ní jẹ́ tiwa, bàbá wọn ò sì ní ṣàṣedànù. Tí wọn ò bá ti fẹ́ kí ìyà tí bàbá àwọn jẹ níjọ́un kó gbé, kí wọ́n darapọ̀ mọ́ wa.
Ẹ ṣé, ẹ ṣé, ó dáa. Ẹ ẹnjìnà, ẹ kú iṣẹ́ náà. Ẹ àní ṣàṣetì. Ẹ̀yin ni ẹ wà á léwájú báyìí láti máa fi hàn wá bí àwọn ẹ̀rọ tó wà nínú ilé tí wọ́n lè ti gbé sókè wọ̀nyí, bí wọ́n ṣe wà sí, níbi tíṣẹ́ dé dúró àti níbo ni iṣẹ́ tún ń lọ. A tún padà wá o nígbà tí gbogbo nǹkan bá ti kún mú bí ìdodo ẹ̀fọn, ṣùgbọ́n wá jẹ́ kí àwọn ọmọ ìyá wa, àwọn ọmọ Odùduwà tí wọ́n gbà lọ lọ́jọ́ kìíní àná, kí wọ́n gbàbọ̀ wípé Ọlọ́run ti mí sí ọ̀rọ̀ Ìdó Ìlàjú Cooperative Society, wípé iṣẹ́ ti ń lọ pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ gómìnà onímọ̀ẹ̀rọ Olúwaṣèyí Mákindé, ìyẹn gómìnà ti ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ jẹ́ ká máa wọlé lọ báyìí kí ẹ máa fi àwọn ẹ̀rọ yẹn hàn wá ní ẹyọ kọ̀ọ̀kan. Ẹ jẹ́ ká wọlé.
Sunday, Sunday, ṣó o lọ́mọ ni?
Ara àwọn ọ̀dà eléyìí tí wọ́n fi ń ṣe àtúnkùn ní Ìlàjú Gàrí Factory, díẹ̀ nínú ẹ̀ tí wọ́n já kalẹ̀ tí wọ́n yìí ń lò lọ́wọ́lọ́wọ́, òun ni àwọn eléyìí tí ẹ̀ ń wò yìí. Nínú store tí ẹ̀ ń wò yìí, àwọn ẹ̀rọ yìí tí wọ́n já kúrò ní ara àwọn ẹ̀rọ tó ń ṣiṣẹ́ láti yan gàrí, òun ni wọ́n wá kódà sí ibí báyìí. Wọ́n ti ṣe pàṣípààrọ̀ gbogbo àwọn irin tí ẹ̀ ń wò yìí. Òun ló fà á tí ẹ fi rí wípé ọ̀pọ̀ àwọn ẹ̀rọ tó ń ṣiṣẹ́ yìí ti di tuntun. Òun ni wọ́n kó jọ síbí báyìí nínú yàrá ibi tí a wà yìí. Bí fluorescent wọ̀nyí ṣe jẹ́ tàtijọ́ tó, tí wọ́n dẹ̀ ti dè wọ́n mọ́bẹ̀ for the past 40 years, síbẹ̀ náà àwọn fluorescent wọ̀nyí, ìyàlẹ́nu ló jẹ́ o, wọ́n dẹ̀ tún tàn síbẹ̀ náà ní kété tí wọ́n gbé iná wọlé sí inú fátì tí ẹ̀ ń wò yìí.
Kíní ẹ̀gẹ́ yìí tí wọ́n bá rin ẹ̀gẹ́ nílé tó bá lọ sí tábìlì omi wọn máa tẹ̀.
Táǹkì omi àbí?
Táǹkì omi méjì ló.
Ó yẹ ṣàlàyé sà.
Táǹkì omi méjì ló wà. Eléyìí wà. Ẹ̀yìn èyí la fẹ́ tún ṣe pé kó lè gbà more water for usage.
Wọ́n ti sọ fáwọn máa kọ́pù ẹ̀ padà.
So máa bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀ láìpẹ́.
Owó náà ni gbogbo owó ni owó bá délẹ̀ ní gbogbo ńgbẹ́ bẹ̀ padà wá bàbá, ńgbẹ́ bẹ̀ padà ní ìsìn bàbá ẹ má wọ̀rí pẹ̀lú ògùn Ọlọ́run kan ti da.
Gbogbo ọmọ Yorùbá lẹ́ ń sọ yẹn fún pé ìgbà tí iléeṣẹ́ Yorùbá tó fi padà wá.
Ńgbẹ́ bẹ̀ tí gbogbo tẹ́ bẹ̀ padà wá báyìí, gbogbo iléeṣẹ́ yìí ti da.
Olúwa ṣeun.
Kẹ́ ẹ mọ̀ jẹ gàrí ìrọ̀rùn lókù.
Èmi kò gbé gàrí lọlé.
Ọlọ́mọ ọba wa ṣàánú Awólọ́wọ̀ mi ọba wà lọ.
Àmín.
Aláàánú mẹ̀kúnnù pẹ̀lú ọmọ tó bí Olúwaṣèyí ọmọ Mákindé Abíọ́dún
Àwọn tó filẹ̀.
Ọmọ rẹ̀ ni.
Ọmọ rẹ̀ ni. Gbogbo ẹ̀dá ń pera wọn lọ́mọ rẹ̀, wọ́n sọ ọmọ rẹ̀ o.
Mákindé lọmọ Mákindé ni ọmọ
Wọ́n sọ ọmọ rẹ̀ o, àwọn ọmọ lọ́mọ rẹ̀ o.
Ṣèyí Mákindé lọmọ Awólọ́wọ̀.
rẹ̀. Ẹnjìnìà Ṣèyí Mákindé ni ọmọ Awólọ́wọ̀ táwa mọ̀ tó dájú tó ṣe dáadáa fún ìgbẹ̀yìn Awólọ́wọ̀.
Láti sọ.
Ó ṣe dáadáa.
Kò fẹ́ kí iṣẹ́ rẹ̀ ó bàjẹ́, tí ẹ̀ ló sì ní bàjẹ́, iṣẹ́ tiẹ̀ náà tó dá sí.
A fi ń dá ọmọ kóòtù òjíire lójú pé lágbára lọ́wọ́ Ọlọ́run, Ṣèyí Mákindé sì ń bọ̀ wá di ààrẹ orílẹ̀-èdè Lágbára lọ́wọ́ Ọlọ́run, kò ní kúrò ní gómìnà kó pòun fẹ́ ṣe sẹ́nétọ̀.
Pẹ̀lú ògo Ọlọ́run. Láyé àyùn ti lọ.
Agbára Ọlọ́run.
Kò ní kúrò ní gómìnà lágbára lọ́wọ́ Ọlọ́run o, pòun fẹ́ ṣe sẹ́nétọ̀.
Ọlá àlẹ́ tá a wà bí tá a dúró sí.
Iwájú ni ó máa lọ lágbára lọ́wọ́ Ọlọ́run.
Ẹnjìnìà Ṣèyí Mákindé, ọmọlúàbí èèyàn ni, èèyàn gidi ni. Níjọ́ tí a kọ́kọ́ dé ọ̀dọ̀ Ẹnjìnìà Ṣèyí Mákindé, ó ní kò sí wàhálà kankan, ó ní òun ti lọ ọbẹ̀ lẹ́yìn wa. Ó wá bà mí lẹ́rù wípé ah, irú gómìnà yìí tí a sì sí ń bẹ̀, tó sì lo èrúwà, tó sì ń bọ̀, tó sì ya ilé iṣẹ́ yìí.
Ó lọ sí ilé iṣẹ́ ni, kí ó lọ wá sí ilé iṣẹ́ wá sí ilé iṣẹ́ ni.
Ó lóun wá wò ó, ó lóun ti débẹ̀ lẹ́yìn wa, wá wò ó pé ah, gómìnà dáadáa, gómìnà yìí, ẹni tó attend sí wa báyìí, tó sì sọ, ó ní lágbára lọ́wọ́ Ọlọ́run, is either my money or ibi tó wọ́n bá sá ti rówó, òun ó wà fún wa.
Ó sì ṣe bẹ́ẹ̀.
Ó sì ṣe bẹ́ẹ̀ wípé bó jẹ́nu owó àpò òun, òun ó fi gbé iléeṣẹ́ ìdìde fún torí àwọn mẹ̀kúnnù, àwọn ọmọ tí ò ríṣẹ́, kí wọ́n lè ríṣẹ́ ṣe.
Èmi gbògo fún Ẹnjìnìà Ṣèyí Mákindé nítorí pé kí ni ní gbogbo àwọn gómìnà tá a ti meet, kò sí èyí tó péré ẹ̀ wọ́n wá ń pè ọmọ Awólọ́wọ̀, Awólọ́wọ̀, Awólọ́wọ̀.
Èyí Ṣèyí Mákindé lèmi gbà pé ọmọ Awólọ́wọ̀ tó gbẹ̀kọ́ rẹ̀ tó sì gbà ṣe bàbá tó gbogbo àwọn táwọn wọn kàn fọkọ rẹ̀ jẹ́ ni wọn ò mú lò. Ṣèyí Mákindé mú lò. Ẹ gbàgbé ọ̀rọ̀ ẹgbẹ́ ọ̀nù ẹgbẹ́ ẹ ń bá ṣe fún yàn lèèyàn mọ̀. Ṣèyí Mákindé ó ṣe ètò ẹ kó ṣe, ó ṣe ètò ẹ kó ṣe ní Ọ̀yọ́ State. Mo sì mọ̀ pé bí ó ṣe máa bá lọ ni kò ní jẹ́ iléeṣẹ́ yìí nìkan, àwọn iléeṣẹ́ mi tó wá ti kú rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀ yóò tún gbé wọn dìde tí àǹfààní rẹ̀ wà fún àwọn tí ò ríṣẹ́ ṣe. Torí náà mo dúpẹ́ lọ́wọ́ Engineer Ṣèyí Mákindé fún ìgbésẹ̀ tó gbé tí ò wo pé lágbájá ní làkàṣègbè Ìbàdàn ló nà kíní Ìbàdàn ló sì wà, wọn ò rú lọ sí Ìjẹ̀bú. Nítorí náà mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ìyún lásán tó yẹ pé nǹkan Ìbàdàn kò ní bàjẹ́, kò sì ní bàjẹ́ lójú ẹ̀, yóò lè máa ṣe ogun tó wà ní Ìbàdàn, ìyẹn ti tó lórí yìn fún un lásán.
Hello, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo sì dúpẹ́ lọ́wọ́ gómìnà wa Olúṣèyí Abíọ́dún ọmọ Mákindé fún bó ṣe gbélé iṣẹ́ ìdíje padà fún gbogbo ọmọ Oòduà pátápátá pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú owó tí wọ́n gbélẹ̀ fún wa láti mọ́ fi bá lọ, kọ́nà ọba tó ràn wọ́n lọ́wọ́. Ètò kù tá tó fi parí ẹ̀ náà, Ọlọ́run tó ràn wọ́n lọ́wọ́ lórí. Èmi tí mò ń bá sọ̀jọ́ ìkan nínú akérọ́pò ọmọ ilé ẹgbẹ́ yìí tí mo jẹ́ kan nínú òṣìṣẹ́ fátìrì ibẹ̀ gangan, mo mọ bó ṣe láti bí 40 ọdún sẹ́yìn. Àwọn gómìnà tá a ti ní tẹ́ ti ń gorí àlééfà, wọ́n kàn gbà sí wá lónìí wá lọ́la, ṣùgbọ́n Olúṣèyí Abíọ́dún Mákindé ńjọ́ tó rí wa báyìí, ó ní dandan dandan bí gbọ́dọ̀ dìde padà pẹ̀lú àṣẹ Ọlọ́run nípa stamp rẹ̀, ó sì dìde padà hàn. Nínú ogun táwa ti mọ̀ pé ọmọ Awólọ́wọ̀ ọmọ Awólọ́wọ̀ náà ń ṣe kínní, Mákindé lọmọ Awólọ́wọ̀ lọ́dọ̀ ti wá o, àwọn yòókù èso ọmọ Awólọ́wọ̀, wọ́n ń fa Awólọ́wọ̀ jẹun ni o.
Ọpẹ́ mi lọ́dọ̀ gómìnà wa Olúṣèyí Mákindé tí wọ́n bá gbé iléeṣẹ́ gàárì iléeṣẹ́ ẹgbẹ́ Ìdó-Ìbàdàn Cooperative Farming and Produce Marketing Society Limited tó wà ní abúlé Ìlàjú, tí wọ́n bá gbé dìde padà. Bí orúkọ bàbá Awólọ́wọ̀ ò ṣe parun dòní, orúkọ Ṣèyí Mákindé náà kò ní parun. Yóò òkè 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 ni wọ́n mọ Ọlọ́run máa gbé wọn lọ. Ntí wọ́n bá ipò tó bá ti ń wù wọ́n, Ọlọ́run máa gbé wọn sí. So iléeṣẹ́ yẹn Ọlọ́run á jẹ́ kí pípa rẹ̀ kí gàárì ó máa bẹ̀rẹ̀ padà lójú ẹ̀mí gbogbo wa. So owó tó kù tí wọ́n fẹ́ fi ràn wá lọ́wọ́, kí Ọlọ́run jẹ́ kí wọ́n fún wa, kí ẹnjìníà tá a gbéṣẹ́ fún kó lè ba ètè yọrí rẹ̀. Ọlọ́run lọ́rẹ̀ mi wọn o.
Ní orúkọ Jésù.
Àmín.
Ẹ̀mí mímọ́ o, Ọlọ́run alágbára, mẹ́ta lọ́kan Mẹ̀sáyà ọmọ Mèrí, àmàdúpẹ́ aláyọ̀ àyàn ológo, agbé ọ̀gá Mẹ̀sáyà, agbé ọ̀gá Ọlọ́run àánú o. Adúpẹ́ pé níbi tí agbọ́n ti jẹ́ ààrẹ níjò ní ìta wa, Ibẹ̀ ló ti ṣe é rìn tó ti ṣe é yan yìí.
Alhamdulillah.
Kì í ṣàwa là ń ṣàtúnṣe, kì í ṣe ẹnjìníà ló ń ṣe é, ìwọ Ọlọ́run alààyè ló ń ṣe é. A máa dúpẹ́ lọ́wọ́ rẹ o bàbá, gba ọpẹ́ wa. A dúpẹ́ lọ́wọ́ rẹ fún àwọn tó jẹ́ pé wọ́n ń di irin mú, wọ́n ń di wáyà mú, kò jẹ́ kí iná ó gbé wọn, wọ́n ń gòkè, wọ́n ń rọ̀kè, kò jẹ́ kí wọ́n já lulẹ̀. Ogun dìgbàdìgbà ẹ máa ń so nílé ìwòsàn, kò jẹ́ kó ṣẹlẹ̀ sí wọn. Olóore ọ̀fẹ́, a máa dúpẹ́ o, gba ọpẹ́ wa, gba ìyìn wa. Bàbá, a mọ̀ wípé a ò lè ṣe ká má ṣẹ̀, torí pé Bíbélì ní inú ẹ̀ṣẹ̀ la ti lóyún mi, inú ẹ̀ṣẹ̀ la ti bí mi, inú ẹ̀ṣẹ̀ ni mo sì dàgbà sí. Àwa yẹ̀rùpẹ̀ lásán tó ṣe lógo, bàbá mi àtọlọ́run mi, torí ògo tó ṣe wá, wá dáríjìn wá. Torí pé nígbà tó ọdún gbogbo tán tó dá wa, ó fi wá ṣàwòrán ara rẹ, torí pé àwa là ń ṣàwòrán rẹ. Bàbá, wa dáríjìn wá, wá ṣàánú fún wa. Bàbá, à ń fi ẹnjìníà tó ń síwájú nílé iṣẹ́ yìí, ẹnjìníà Jimoh, àfi ń lé ọ lọ́wọ́, kò máa ń ṣe o. Wọ́n lálágbẹ̀dẹ òde ọ̀run, alágbẹ̀dẹ ìsálú ayé, ọba àtayé rọ bí agogo. Bàbá wa bá ní dì í mú, àṣetìmọ́jì ọba wá fi iléeṣẹ́ yìí gbórúkọ rẹ̀ ga, wá fi pòkìkí rẹ̀ pé ọmọ ṣe. Bàbá, a fi gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Amójú ẹ̀rọ Olúṣèyí Abíọ́dún Mákindé lé ọ lọ́wọ́, torí pé tí ó bá sí iyanrìn kò lè sí omi, tí ó bá sí omi iyanrìn ò lè sí. Ó ní olùtukọ̀ tó ń tukọ̀ iléeṣẹ́ yìí lọ́wọ́ lọ́wọ́ báyìí, òun ló ń ṣèrànlọ́wọ́. Bàbá wa bá ní ṣèrànlọ́wọ́ fún un. Ọ̀pá ẹ̀bìtì rẹ̀ jẹ́ kó ré síwájú. Má ṣe ní gómìnà tí ó kúrò lórí gómìnà tí ó tún máa dupò sẹ́nétọ̀. Má jẹ́ ó kúrò lórí gómìnà kó tún máa dupò ọ̀nàrẹ́bù. Bàbá, ipò ààrẹ ni kó ọba ni mú lọ. Jẹ́ kọ́pọ̀ ẹ̀bìtì rẹ̀ ò ré síwájú. Ibi tó kù sí, torí pé bó ti wù kóòrùn kò mú tó, sánmà dúdú ló wà. Ètò bá jẹ́ sánmà dúdú nínú ọ̀rọ̀ rẹ̀, bàbá mi àtọlọ́run mi, tàn mọ́lẹ̀ sí. Dìde ìrànlọ́wọ́ fún un. Ó dìde ìrànlọ́wọ́ fún iléeṣẹ́ gàárì Ìlàjú. Bàbá wa bá ní dìde ìrànlọ́wọ́ fún un, torí pé ó ń gbé iléeṣẹ́ gàárì Ìlàjú dìde. Ọlọ́run àánú wa bá ní gbé dìde. Kò lè ṣe kọ́mọ́lá látakò. Bàbá, ìwọ tó jẹ́ Ọlọ́run gan ní alátakò. Bóṣù ò ṣe lágbára lórí rẹ, má jẹ́ kálátakò lágbára lórí rẹ.
Àmín.
Ṣàánú fún un.
Àmín.
Ṣàánú fún un.
Àmín.
Àṣípadà sí burúkú má jẹ́ kó dé bá a.
Àmín.
Máa bá ní tẹ̀síwájú.
Àmín.
Bàbá, àwọn ikọ̀ tó wá síbí ń padà lọ sílé o. Bàbá mi àtọlọ́run mi, ẹni tó ń wakọ̀ máa wà wọ́n lọ wakọ̀ Noah tó gúnlẹ̀ sébùté ayọ̀, wá gba ọkọ̀ náà kọ wà fúnra ara rẹ̀. Jẹ́ ká gúnlẹ̀ sébùté ayọ̀. Jẹ́ ká balẹ̀ láyọ̀. A ti ń súnmọ́ ọdún o, ọdún ti ń súnmọ́ wa, àtàwa àtàwọn tó ń fẹ́ràn iléeṣẹ́ yìí. Èmi ni director ni, èmi ni permanent secretary ni, èmi ni commissioner ni. Bàbá mi àtọlọ́run mi, ayọ̀ ni kó jẹ́ ká fi sọdún. Múnú wa dùn lẹ́yìn ọdún, ká fọpẹ́ àti ìyìn forúkọ rẹ. Bàbá, pè ọ́ pé kó wá gba gbogbo ògo. Àṣetì má jẹ́ kó bá iléeṣẹ́ yìí o. Gbọ́ ẹlẹ́dàá, fàṣẹ dáhùn, torí pa béèrè pẹ̀lú ìgbàgbọ́, ìgbẹ́kẹ̀lé àti ìrètí nínú ọmọ rẹ Jésù Kristi Olúwa wa.
Wọ́n ti ń kọ́ wa bẹ́yẹn. Ẹni kọ́ bọ́ ẹ bọ́ta. Ẹ máa bọ̀, wọ́n ti rìkọ́dì yín báyẹn, kò ní ìdí pàǹdé mọ́.
Mo ní ajílẹ̀ bọ́ bàbá tọ́jú ẹ̀.
Tọ́jú kí ni?
Wọ́n tọ́jú mi lánàá, ṣé tí wàá tán bẹ̀ ni.
Èyí ni Ìlàjú Gàrí Factory, eléyìí tó wà ní Ìlàjú Ẹlẹ́rẹ̀ níjọba ìbílẹ̀ ti Ìdó ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lórílẹ̀‐èdè ti Nàìjíríà. Factory yìí, tí ẹ bá gbàgbé, ní nǹkan bí oṣù bíi 5 sí 6 sẹ́yìn, òun náà ní ikọ̀ ti Movistar TV, your best online television, la ṣe àfihàn Ìlàjú Gàrí Factory, eléyìí tí Ọlọ́run lo àwọn Ìdó Ìbàdàn Cooperative Society Limited láti gbé kalẹ̀ pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ olóògbé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ní nǹkan bí ọdún 1972, tí wọ́n dẹ̀ ń po gàrí pọ̀ ń bí báyìí, tó ń jáde síta, tó ń jàǹfààní fún gbogbo ọmọ kóòtù òjìire àti gbogbo ọmọ Nàìjíríà lápapọ̀. Kódà wọ́n jẹ́ kó yé wa wípé gàrí tí wọ́n ń ṣe ní Ìlàjú Gàrí Factory ó gbajúgbajà nílẹ̀ Amẹ́ríkà àti ní àwọn àyè ibìkan ní òkè òkun, torí wọ́n máa ń kó gàrí yẹn lọ sí òkè òkun. Ṣùgbọ́n síyàlẹ́nu, kété tí bàbá Awólọ́wọ̀ ti kú, gàrí tí wọ́n ṣe kẹ́yìn nínú factory tẹ̀ ń wò yìí, ó jẹ́ gàrí tí wọ́n fi ṣòkú bàbá Awólọ́wọ̀ ní ọdún 1987. Látìgbà náà ni factory ti kú, tí iṣẹ́ kankan ò dẹ̀ lọ níbẹ̀ mọ́. A gbé fọ́nrán yẹn jáde tá a pe àkọlé ẹ̀ ní "Ọmọ Oòduà, ẹ dìde sí iṣẹ́ ọwọ́ Awólọ́wọ̀ kó má bàa parun." Ó ní àkọlé tí àkọlé fídíò yẹn. Ẹni tí ò bá ì tí ì wò, ẹ lọ wò ó. Ó wà lórí Movistar TV online television lórí YouTube. Ibẹ̀ náà la tún wá padà sí yìí láti ṣàfihàn níbo ni nǹkan dé dúró ní Ìlàjú Gàrí Factory. A dúpẹ́ fún Ọlọ́run wípé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Olúwaṣèyí Mákindé, pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn èèkàn kùgù lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n jọmọ Yorùbá, ní kété tí wọ́n rí fídíò yẹn, wọ́n ṣe ìpàdé pọ̀ pẹ̀lú gómìnà, wọ́n ta gómìnà lólobó. Fọ́nrán yẹn dé ọ̀dọ̀ gómìnà. Aláyọ̀ láti sọ fún yín wípé Gómìnà ti dìde sí Ìlàjú Gàrí Factory. Wọ́n ti gbé owó kalẹ̀, wọ́n ti mú àwọn engineers kalẹ̀ tí wọ́n ti bẹ̀rẹ̀ àtúnṣe nínú Ìlàjú Gàrí Factory. Àwọn tí ẹ̀ ń wò tí wọ́n ń lọ lọ́ọ̀kan yẹn, tí wọ́n wà ń bẹ̀ yẹn, àwọn ní ìgbìmọ̀ ọmọ aláṣẹ fún Ìdó Ìbàdàn Cooperative Society Limited. Àwọn ni ẹrí tí wọ́n.
Education, they say, is the best legacy you can hand over to a child to lay a foundation for a quality future. That is why all parents are enjoined to register their children at Tawab Nursery and Primary School as well as Tawab High School, especially established in a serene and conducive learning environment to bring about qualitative education for the emancipation of your child. Tawab Group of Schools can boast of standard classrooms, well-equipped science laboratories, adequately stocked library, up-to-date ICT room, modern sporting facilities, including home away from home boarding facilities under the supervision of qualified and dedicated teaching staff. All these and many more are what your child will enjoy at Tawab Group of Schools. Register your child today at Tawab Nursery and Primary School as well as Tawab High School, located at number 1/7 Shegun Wahab Street, Ijegun Ikotun, Lagos. For inquiries, please call 08034104955 or 08025730729. Website www.tawabprivateschools.com. Tawab Group of Schools, building tomorrow's leaders today.
Legal Kingston Media TV online television. Ó ṣe kí n ó láàgọ̀.